Ẹjọ́ egbòogi olóró lamẹ́ríkà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbò tó gbé Tinubu wọlé o. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lásìkò ìdìbò ààrẹ ilẹ̀ wa ti sọ pé bí ilé-ẹjọ́ ilẹ̀ Amẹ́ríkà kan ṣe pàṣẹ pé kí ààrẹ Bọ́lá Tinubu sanwó ìtanràn kó sì jọ̀wọ́ àwọn dúkìá rẹ̀ kan láwọn ìgbà kan kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ọkùnrin náà kò kún ojú òṣùwọ̀n láti kópa nínú ìbò ààrẹ tó wáyé nínú oṣù kejì ọdún yìí nílẹ̀ wa. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lórí èsì ìdìbò náà sọ pé owó ìtanràn tí wọ́n ní kí Tinubu san kò túmọ̀ sí pé nítorí pé ó lu jìbìtì tàbí ó hùwà ọ̀daràn ni wọ́n ṣe sọ pé kó san gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin ilé wa. Ilé-ẹjọ́ ní Peter Obi ti ẹgbẹ́ Labour kò ní àwíjàre tó tó láti gbé ẹjọ́ rẹ̀ lẹ́yìn pé Tinubu kò kún ojú òṣùwọ̀n láti kópa nínú ìbò ààrẹ látàrí àwọn owó àti dúkìá kan tí ilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní kó kó sílẹ̀. Yàtọ̀ sí èyí, adájọ́ ní àwọn kò lè lo àkójọpọ̀ ẹ̀rí tí àjọ orílẹ̀-èdè tó máa ń wá wo bí ètò ìdìbò ṣe lọ sí, ìyẹn European Union EU, tí Obi mú sílẹ̀. Wọ́n ní lọ́dọ̀ akọ̀wé iléeṣẹ́ ìdájọ́ àwọn ló ti gba ìwé yìí, kì í sì ṣe ọwọ́ ẹni tó fún un níwèé náà ní ojúlówó ìwé ọ̀hún wà. Bákan náà ni wọ́n fagilé ẹjọ́ tí Obi tún pè pé Tinubu kò wọlé ní olú ìlú ilẹ̀ wa Àbújá pẹ̀lú bí kò ṣe ní ìdá 25 ìbò tí wọ́n dì níbẹ̀. Wọ́n ní eléyìí kò nítumọ̀, kò sì túrún kan lára èsì ìdìbò náà ni wọ́n bá fọwọ́ gbà á sígbó. Tẹ́ ò bá gbàgbé, àwọn ẹ̀sùn wọ̀nyí wà nínú èyí tí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour yìí, Peter Obi, fi wọ́ Bọ́lá Tinubu lọ sí kóòtù pé kò kún ojú òṣùwọ̀n láti kópa nínú ìbò ààrẹ tó kọjá yìí. Ìgbẹ́jọ́ náà sì ń lọ lọ́wọ́lọ́wọ́.